Ọ̀rọ̀ mọ̀ wá dójú ẹ o. Nípínlẹ̀ Kwara, àwọn ẹgbẹ́ terrorist tuntun Mahmuda, wọ́n ti gba ìjọba ìbílẹ̀ méjì gbáko nípínlẹ̀ Kwara. Sọ̀rọ̀ ò dójú ẹ̀ báyìí. Another terrorist organization, wọ́n ti dìde nípínlẹ̀ Kwara. Kì í wá ṣe pé wọ́n dìde nìkan, wọ́n ti ń sọsẹ́ bí wọ́n ṣe ń pa àwọn vigilante ni wọ́n ń sọsẹ́ jí àwọn èèyàn gbé, gba ransom. Wọ́n wá ṣe pápánbarì báyìí, wọ́n ti ń control ìjọba ìbílẹ̀, two local government nípínlẹ̀ Kwara. Mo mọ̀ pé ẹ̀yin kan lè ní à gbẹ́nu sáhùn, ìsọkúsọ ni. Ṣé ìsọkúsọ ni? Ẹ má worry, ẹ má worry. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn ọmọ Yorùbá kan dìde, wọ́n ń pariwo pé the only solution sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní kí Yorùbá Nation ó dìde? Àmọye àwọn èèyàn, àìmọye àwọn èèyàn tí wọ́n dìde, kódà láti ìpínlẹ̀ Kwara gan tí wọ́n dìde ẹ fẹ́ tú Nàìjíríà ní. Kódà àwọn kankan tiẹ̀ sọ wọ́n láwọn ò ń ṣe Yorùbá níta, àwọn pé àwọn yàtọ̀. Àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò yìí, àwọn eléyìí bíi Boko Haram náà ni wọ́n ṣe rí o. Kódà pẹ̀lú àwọn ìwádìí kan tá à ń ṣe, wọ́n ní àwọn faction kan tí wọ́n ya kúrò lára ẹgbẹ́ Boko Haram, àwọn ni wọ́n lọ form Mahmuda terrorist organization tó ń yọ ìpínlẹ̀ Kwara láàmú. Kódà lónìí olónìí bí mo ti ń sọ̀rọ̀ yìí, gómìnà ìpínlẹ̀ Kwara, Gómìnà Abdulrahman, pẹ̀lú àwọn ọ̀gá ológun, ọ̀gá DSS, ọ̀gá ọlọ́pàá, gbogbo wọn ni wọ́n lọ sí àwọn ìjọba ìbílẹ̀ yìí tí àwọn ẹgbẹ́ àfẹ̀míṣòfò Mahmuda tí wọ́n ti ń ṣe kíni, tí wọ́n ti ń sọsẹ́, tí wọ́n ti ń sọ̀rọ̀ bí agbọ́n. Lónìí olónìí yìí, wọ́n pa àwọn vigilante kan. Kí dẹ̀ lẹ̀sùn tí wọ́n fi kà wọ́n yẹn? Wọ́n náà fẹ́ dí àwọn lọ́wọ́ pé káwọn máa attack aráàlú. Ẹ má wàá gbàgbé ṣẹ́rọ̀rọ̀ Mahmuda yìí, wọ́n ṣàwọn àlàyé kan fẹ́yìn èèyàn. Gbogbo ọmọ Yorùbá, ṣẹ́rẹ́lẹ̀ yìí, ó ní àpẹẹrẹ ńlá tó ń ṣe fún wa wípé ká mọ́ sùn, kí gbogbo wa ó jí. Lónìí, mo rí ìròyìn kan tí ọ̀gágun tẹ́lẹ̀ T.Y. Danjuma, bàbá yẹn tó náà ti sọ̀rọ̀ wípé níbi tọ́rọ̀ Nàìjíríà dé dúró báyìí, kí everybody defend ara ẹ̀. Ẹ máa rí i pé ọ̀rọ̀ tó gbòde kan báyìí Nàìjíríà ni pé defend yourself. Ẹ má gbàgbé killings èyí tó ń lọ ní Plateau, tó ń lọ ní Benue, tá àti rí nǹkan kan ṣe sí. Ìpínlẹ̀ Kwara yìí náà, ìpínlẹ̀ Kwara yìí náà, àwọn ajínigbé tún ṣọṣẹ́ àwọn èèyàn tó ń bọ̀ láti ìlú Àbújá. Sienna ńlá, ẹ mọ àwọn Sienna ńlá yẹn, wọ́n ṣèkọlù sí wọn. Gbogbo àwọn tí ń bẹ nínú mọ́tò yẹn ni wọ́n kó wọgbó. Now, gbogbo ọmọ Yorùbá, gbogbo ìpínlẹ̀ Yorùbá, kí leléyìí ń sọ fún wa? Ó ní wípé ká mọ́ sùn. Now, fọ́nrán ibi tí gómìnà àtàwọn ọ̀gá ológun kan tí wọ́n ti lọ sí àwọn community, ìyẹn àwọn local government táwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tuntun yìí tí wọ́n ti dìde, tí wọ́n ti yọ wọ́n lẹ́nu. Fọ́nrán yẹn ń bẹ ń bì, màá gbé fọ́nrán yẹn sí tẹ́yìn èèyàn ò rí, kẹ́ ẹ lè mọ̀ wípé wàhálà ti wọ Kwara. I'm telling you the reality, wàhálà gidi ó ti wọ Kwara. Even a lè sọ pé àwọn Boko Haram, wọ́n ti gba ìjọba ìbílẹ̀ méjì nípínlẹ̀ Kwara, because pẹ̀lú ìwádìí tá à ń ṣe, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn ẹgbẹ́ àfẹ̀míṣòfò yìí, they are wọ́n jẹ́ bí àwọn tó ya kúò lára ẹgbẹ́ Boko Haram. Now, ẹ wá jẹ́ kí n máa ṣe àwọn àlàyé kan fẹ́yìn èèyàn wa. Gómìnà ìpínlẹ̀ Kwara, Gómìnà Abdulrahman Abdulrasaq, pẹ̀lú àwọn ọ̀gá ológun bí mo ti sọ síwájú, wọ́n lọ sí àwọn àdúgbò yẹn níbi tí wọ́n ti ń ṣọṣẹ́, tí wọ́n ti ń ṣọṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Now, àwọn nǹkan kan wà tí wọ́n wá kà jáde fún yín, kẹ́ wá wo oró tí àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò Mahmuda yìí tí wọ́n ń ṣe. Wọ́n ti kó gbogbo àwọn ará agbègbè yẹn, wọ́n ti kó wọn sí inú hílàhílo tó lágbára. Ẹ máa rí àwọn ló ń ṣèjọba ń bẹ̀. Ẹ máa gbọ́ o, àwọn ló ń ṣe kíni? Àwọn ló ń ṣèjọba. Wọ́n ń gbowó lọ́wọ́ àwọn aráàlú. Ó lówó kan tí wọ́n ń gbà, wọ́n ń gba sàkáàtì lọ́wọ́ wọn. Ó ní àwọn park kan tíjọba ti abandon, ibẹ̀ làwọn terrorist, ibẹ̀ ni wọ́n fi ṣe bùgbé wọn. Gbogbo ẹni màá yànnàná fẹ̀yìn àwọn èèyàn. Now, ẹ wàá mọ tó wọ́n ṣẹlẹ̀. Ìwọ tó o bá fẹ́ kọjá, àbí ìwọ tó o bá fẹ́ dáko nínú park yìí, àbò ní nǹkan kan tó fẹ́ ṣe nínú park yìí, Ó níye tó san táwọn ẹgbẹ́ àfẹ̀míṣòfò yìí tí wọ́n ti ń gbà. Now, ohun àkọ́kọ́, the herder within the park pay dues, saka, to the militant to allow them to graze their cattle. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ̀yin tẹ́ ẹ bá lẹ́ran, tẹ́ ẹ ní màlúù, tẹ́ ẹ ní gbogbo ẹ̀ láwọn agbègbè táwọn Mahmuda ti ń jọba báyìí nípínlẹ̀ Kwara, ẹ̀ sanwó kán tó lè àlá àwọn ẹran yín kí wọ́n jẹ kó. Ẹlẹ́ẹ̀kejì, àwọn owó tí wọ́n ń gbà lọ́wọ́ wọn rèé o. Ṣé wá rí park yìí, àwọn ilẹ̀, àwọn inú igbó tá à ń sọ yìí, àwọn ni wọ́n allocate ilẹ̀ fáwọn àgbẹ̀ tí wọ́n fi dáko ńbẹ̀. Kẹ́lẹ̀ mọ̀ pé ìjọba nínú ìjọba òun ló ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara báyìí. Àwọn náà máa allocate ilẹ̀ fáwọn àgbẹ̀ pé ok, olóòfẹ́ dáko, ó yá, ibi ìlà fún ọ. Tán bá ti wá fún wọn níbì kan tán, wọ́n wàá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ó gbọ́dọ̀ sanwó, ó lówó tó máa san kán tó lè allocate ilẹ̀ fún ọ. Ìyẹn lẹ́ẹ̀kejì. Ẹ mọ̀ gbẹ́ lẹ́ẹ̀kẹta o. Ẹlẹ́ẹ̀kẹta rèé o. Àwọn ẹgbẹ́ àfẹ̀míṣòfò Mahmuda yìí, gbogbo àwọn èèyàn tí ń bẹ ń bẹ láwọn agbègbè tí wọ́n ti ń jọba yìí nípínlẹ̀ Kwara ni mò ń sọ o. Mi ò sọ Sokoto o, mi ò sọ Zamfara o, Kwara, Kwara lẹ́gbẹ̀ẹ́ wa ń bì. Ẹ má gbàgbé pé Kwara tẹ́lẹ̀ ara àpínlẹ̀ wa ni, ṣùgbọ́n wọ́n lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n ní wọ́n ti pín Kwara sí North Central. Ṣé ń gbọ́? Àwọn kan náà kún claim náà tọ́jú ọmọ Kwara, wọ́n láwọn èyí ṣe Yorùbá, àbí bóyá wọ́n jẹ́ Yorùbá ń sìn àbí wọ́n jẹ́ Yorùbá ń sìn, àkókò ti tó tá a máa mọ̀. Now, nǹkan táwọn people wá ń ṣe ni wípé ó wá láwọn aráàlú mi tí wọ́n á force wọn, àwọn àgbẹ̀, pé ó yá, ẹ wá lọ bá wa náà dáko, ẹ wá lọ roko ní oko wa. Wọ́n dẹ̀ bí ọ̀dà kọlọ́ọ̀ ní bá wọn roko. Tó o bá dán wò pẹ́rẹ́, àwo lọ. Now, mò ń ka gbogbo eléyìí fẹ́ yan ọmọ Yorùbá tẹ́ ń gbọ́ wa, ká lè mọ bá a ṣe gbáradì sí, torí àwọn bàbá wa sọ nǹkan kan pé díẹ̀díẹ̀ ní mú ẹlẹ́dẹ̀ ní ń wọgbà. Ẹ má gbàgbé pé ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Èkìtì, wọ́n fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, wọ́n pààlà. Ẹ má dẹ̀ gbàgbé pé lójú ọ̀nà níbi ààlà wọn yìí náà, àwọn ajínigbé, àwọn kinní burúkú yìí ń sọ̀rọ̀ ńbẹ̀. Ṣé wọn ní gbàbẹ̀ yẹn wọlé sílẹ̀ Yorùbá la? Àkíyèsí kan nìyẹn o. Now, ẹlẹ́ẹ̀kẹrin, gbogbo àwọn tí ń bẹ ní community ibi tí wọ́n ti ń jọba yìí, wọ́n ń jí wọn gbé. Àwọn náà ni wọ́n ń jí wọn gbé o. Wọ́n dẹ̀ mọ́ gba ransom lọ́wọ́ wọn. Ìwọ tó bá kọ̀ láti san ransom, ikú ni. Ẹ̀ tún àmọ́ tí wọ́n á tún ṣe, wọ́n á wá gbé ẹlẹ́ẹ̀karùn-ún mò ń sọ yẹn o. Wọ́n á wá gbégi dáná, àbí ẹlẹ́ẹ̀kẹfà jàre. Wọ́n ń gbégi dáná, road block wọ́n ń ṣe é. Àwọn ni wọ́n ń control social activities àwọn èèyàn ní gbogbo àwọn àgbègbè yẹn. Àṣẹ tí wọ́n bá pa ló múlẹ̀. Àwọn ni governor, àwọn lọ bá, àwọn ni wọ́n ń jọba, àwọn ni wọ́n ń ṣe tó bá wù wọ́n bẹ̀. Aráàlú tó bá gbémú tó fẹ́ sọ̀sọ́kúsọ, ọ̀run làlá o. Nípínlẹ̀ Kwara rèé o. Wọ́n fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìpínlẹ̀ Èkìtì, wọ́n fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìpínlẹ̀ Kogi. Ẹ má gbàgbé pé àti Kogi àti Kwara, gbogbo wọn tẹ́lẹ̀, ilẹ̀ Yorùbá ń bì ni wọ́n náà ṣe kíni ni wọ́n ń bẹ. Inú Kwara ni wọ́n ti yọ Kogi, wọ́n wá pín gbogbo wọn sìn, wọ́n ní North Central ni wọ́n, ṣùgbọ́n Mahmuda ti ń jọba. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ nípínlẹ̀ kí ni wọ́n ń pè Kogi, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ nípínlẹ̀ Kwara. Wọ́n gbé yín débẹ̀, ẹ̀yin èèyàn wa. Ẹ̀yin èèyàn, ẹ máa share fídíò yìí, ẹ máa share fídíò yìí, ẹ máa share ẹ, ẹ jẹ́ kó kan gbogbo àwọn èèyàn la. Kódà níbi ọ̀rọ̀ tún dé dúró, wọ́n láwọn ẹgbẹ́ Mahmuda yìí, wọ́n tún wá ń ṣe kinní kan. Gbogbo ibi tí àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ wà, mining, wọ́n ń mine ṣeré ni, kò sẹ́ni tí ń yọ̀ wọ́n lọ́wọ́ wò, torí àwọn ni wọ́n ń rule bẹ̀ yẹn. Kò kàn tiẹ̀ sí presence ìjọba ń bẹ̀. Now, kẹ́ ẹ lè mọ in tó ń ṣẹlẹ̀ ní o. Wọ́n ń jí àwọn èèyàn gbé bó ṣe wù wọ́n. Ìgbésẹ̀ yẹn ló wá mú gómìnà ìpínlẹ̀ Kwara. Ẹ máa gbọ́ o. The governor, Governor Abdulrahman Abdulrasaq, is currently visiting community in Kaiama Local Government Area of Kwara State. That's one of the local government wọ́n ti ń jọba nìyẹn. Gbogbo àwọn local government yìí, ìpínlẹ̀ Kwara ló wà. Ó dẹ̀ súnmọ́ àwọn ìpínlẹ̀ Kogi, àwọn Niger, even Kainji. Ẹ máa gbọ́ Kainji Dam, Kainji Dam, gbogbo bẹ̀ yẹn ni wọ́n ti ń sọ̀rọ̀ báyìí. Ẹ má gbàgbé gbogbo bẹ̀ yẹn, ìpínlẹ̀ Kwara ló wà. Bẹ́ẹ̀ ni. Now, ó ti ń ka àwọn agbègbè kan, local government méjì ní ìṣẹ̀lẹ̀ tí affect báyìí nípínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ ni, nípínlẹ̀ Kwara.
Now, àwọn fọ́nrán kan ó ń lọ lẹ́gbẹ̀ẹ́ kínní, ara àwọn oró tí wọ́n ṣe nìyẹn. Ha, gbogbo ọmọ Yorùbá, ẹ má fi kínní yìí, ẹ má jẹ́ á fi ṣeré o, ẹ má jẹ́ á fi ṣeré o. Kípínlẹ̀ Ọ̀ṣun gbáradì o, ìpínlẹ̀ Èkìtì kí wọ́n so ètò ààbò, kí wọ́n so lè dẹ́ndẹ́n. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá bàbá, ẹ jẹ́ ká tají. Màmúdà ò tún gbọ́dọ̀ gbà pínlẹ̀ Kwara wọlé sípínlẹ̀ Èkìtì. Bàbá ti lè dépínlẹ̀ Èkìtì, wọ́n wò Oǹdó nìyẹn o. Bàbá ti lè wò Oǹdó, Ọ̀yọ́ ò safe. Bàbá ti lè wọ̀yọ́, Èkó ò safe, ìpínlẹ̀ Ògùn ò safe, Ọ̀ṣun ò safe. À ń pariwo, ó ti di nǹkan báyìí nípínlẹ̀ Kwara o. Wọ́n ń pààyàn ṣeré ni. Bẹ́ẹ̀ rí tí mò ń bẹ́ẹ̀ rí fọ́nrán tó ń ṣò lẹ́gbẹ̀ẹ́ mi, ara àwọn àkọlù àwọn Mahmuda nìyẹn. Mo rántí ìròyìn yẹn ńgbà tá a kọ́ rí ìròyìn yẹn lọ́sẹ̀ tó kọjá. Àwọn kan nírọ́ ni. I think orí Sahara Reporter ni mo ti kọ́kọ́ rí. Àwọn kan nírọ́ ni. Sahara ó fẹ́ràn kó máa gbé fake. Ṣé fake náà ni lónìí tí gómìnà AbdulRazaq Abdulrahman tó fi gba àwọn ìpínlẹ̀ yìí, tó fi gba local government yẹn lọ pẹ̀lú àwọn ọ̀gá ológun ńláńlá ni wọ́n lọ o. Ibi tẹ́ bá ti rí àwọn major general commanding GOC tìbàdàn, tìpínlẹ̀ Ọ̀yọ́ àti tìpínlẹ̀ Kwara ni wọ́n jọ lọ síbẹ̀ yẹn lónìí. Ẹ Google, ẹ ṣe findings yín. Ntọ́jà kẹ́mi ó máa pariwo eléyìí ni wípé àwọn ọmọ Yorùbá ò gbọ́dọ̀ sùn. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́, kíní ń wọlé sí wa díẹ̀díẹ̀ nìyẹn o. Ẹ má gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá náà kọ́ la rí ìròyìn kan tí wọ́n gbé jáde tí ẹni tó jẹ́ olórí àwọn JTF, Civilian Joint Task Force, tó sọ̀rọ̀ torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram làwọn ti mú nípínlẹ̀ Èkó, ṣùgbọ́n táwọn ọlọ́pàá jáde tí wọ́n ní kò rí bẹ́ẹ̀. Ó dẹ̀ jọ gàtẹ́ kò jọ kàtẹ́, ṣé kò mọ́ fẹsẹ̀ méjèèjì ti ro báyìí? Ẹ̀yin èèyàn, àkókò yìí ṣàkókò tá a máa sùn tá a máa wòran, àkókò tá a máa gbégbèsè, àkókò tá a gbọ́dọ̀ so ètò ààbò lé dẹ́ndẹ́n ní gbogbo ilẹ̀ wa ni. Ẹ má gbàgbé ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀, àwọn Fúlàní darandaran ń yọ wọ́n lẹ́nu. Àwọn Fúlàní darandaran tí ó ti yẹ kíjọba ó ti kéde wọn pé àwọn eléyìí terrorist ni wọ́n, ibikíbi tẹ́ ẹ bá ti rí wọn, ẹ sá wọn balẹ̀. Ṣùgbọ́n àti ìgbọ́kéde kankan o lẹ́nu ìjọba o. Lónìí olónìí náà ní tiwáyé bàbá yẹn tiwáyé Danjuma, àbí kí ni wọ́n ń pe bàbá òun, ẹ má bínú, tí bàbá yẹn náà tó sọ pé everybody, ẹ defend ara yín. Bí oṣù kan sẹ́yìn lọ̀gá àjọ DSS sọ pé ẹ defend ara yín. Ó sọ, ọ̀gá àjọ DSS sọ débi pé gbogbo ẹ̀yin communities káàkiri, ẹ wá àwọn elite láàrin yín tí ó tẹ̀lé yín wá sọ́dọ̀ àwọn, ẹ wá gba certificate, gbogbo nǹkan tó bá yẹ kẹ́ ẹ gbà, kẹ́yìn náà ó lè háàmú ara yín, kẹ́ ẹ lè gbébọn. Tó bá ṣeé ṣe káwọn terrorists ó máa gbébọn freely káàkiri àdúgbò, ṣé àti gbébọn tí wọ́n wá gbọ́dọ̀ lé láti dáàbò bora yín? Wọ́n dẹ̀ ti ń pariwo defend yourself. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin gómìnà tẹ́ ń jókòó kiri, àkókò jókòó yìí, àkókò máa lọ party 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 kọ́ leléyìí. Ẹ dìde, ẹ defend ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí Boko Haram kó gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Àwọn èèyàn ní mò ń rẹ́rìn. Ẹ mọ̀ pé tọ́rọ̀ bá ti ọ̀rọ̀ tó bá ti le jù náà ń gbà mí tá a ti pé kéké, yóò fẹ́ rẹ́rìn sí i. Ẹgbẹ́ afẹ̀míṣòfò tuntun Mahmuda, wọ́n ti gbà pínlẹ̀ Kwara kan o. Wọ́n ti ń control ìjọba ìpínlẹ̀ méjì àbí ìjọba ìbílẹ̀ méjì nípínlẹ̀ Kwara. Ẹ̀yin tẹ́ ẹ bá nírọ́ ni mò ń pa, ẹ confirm, ẹ Google, fídíò ń bẹ lórí social media níbi tí gómìnà ìpínlẹ̀ Kwara gángan lẹ́ni pẹ̀lú àwọn ọ̀gá ológun tí wọ́n ti visit local government táwọn kìíní ẹgbẹ́ afẹ̀míṣòfò burúkú yìí tí wọ́n ti ń sọ̀rọ̀. Tí wọ́n bá dẹ̀ ti lè dé ìpínlẹ̀ Kwara àti wọlé sí ìpínlẹ̀ Èkìtì ó yìí sì, àti wọlé sòǹdó ìrọ̀rùn ló máa bá dé, àti wọlé sọ́sùn kò ní nira o. Kódà àti kọlù ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò rọrùn. Ìdí nìyẹn tí gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan fi gbọ́dọ̀ ṣètò ààbò ilẹ̀ wọn kó lè dáindáin. Ẹgbẹ́ afẹ̀míṣòfò Mahmuda tuntun ti wọlé o sípínlẹ̀ Kwara o. Ìyẹn mo ní kí n gbé sẹ́yìn èèyàn wa létí o. Ẹ̀yin èèyàn, ẹ máa share fídíò yìí o. Ẹ pín, ẹ jẹ́ ó kan gbogbo àwọn ọmọ Yorùbá la kí gbogbo wa ó tají. Àwọn people yìí pẹ̀lú agenda wọn, wọn ò ṣeré o. Wọn ò ṣe kíni, wọn ò ṣeré o. Eléyìí ni mo ní kí n mú wá fẹ́yìn yẹn wa. Kò ní pẹ́, ṣùgbọ́n tó bá dọ̀la lágbára Ọlọ́run, bó bá mo sábà pé kọ́sẹ̀ wò tó parí, á ṣètò tí yóò jẹ́ pé gbogbo wa a máa jọ máa sọ̀rọ̀ pọ̀.
Tá a máa wà interactive, tá a tún mọ àwọn àṣírí mi tẹ́ ẹ̀ tí mọ̀ nípa àwọn ẹgbẹ́ àfẹ̀míṣòfò tuntun tó ti fẹ́ wọlé Yorùbá yìí, tá a tún mú wá fẹ́yìn èèyàn wa. Ṣùgbọ́n n tẹ́ ẹ̀ ṣe fún mi ni pé ẹ bá mi ṣí ẹ fọ́nrán yìí, ẹ jẹ́ ó kan gbogbo àwọn ọmọ Yorùbá la kán mọ̀ wípé inú ewu la wà, a gbọ́dọ̀ sùn. Àkókò sì rèé láti defend ara wa. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ibi tí a máa rí wọn oníbélé ń já mo fẹ́ ṣe, ṣùgbọ́n later máa padà ṣe ètò tó máa gùn dáadáa lórí eléyìí. Bí mo ṣe ń rí kinní yẹn káàkiri káàkiri, mo ṣe ní a gbọ́dọ̀ tètè jẹ́ káwọn èèyàn wa kí wọ́n mọ̀ nípa eléyìí. Ẹ ṣeun gbogbo ẹ̀yin èèyàn wa. Tó bá tún dìgbà míì, a tún gbìyànjú ká tún mọ mú àwọn nǹkan míì tuntun tá a bá tún rí, ká mọ̀ mú wá fún ẹ̀yin èèyàn wa. Ẹ ṣeun o, ẹ ṣeun. Ẹ sáà bá mi, ẹ bá mi ṣí àìkú kan gbogbo àwọn èèyàn wa kó kàn wọ́n la. Ẹ lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo ẹni tó bá lóun ó balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run Olódùmarè yóò bá wa tẹ̀ wọ́n rì lágbára Ọlọ́run. Ẹ ìgbà tí ilẹ̀ Yorùbá bá dé o, èmi àtẹ̀yìn àtẹ̀yìn àtàwa wọn ní fẹ́nikẹ́ni sàwátì, yóò dáa fún gbogbo wa o. Ẹ ṣé o, ó dàbọ̀ o, ó dìgbà kan náà.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Adáná ló. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ o, wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yìí, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.